Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi a máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pé a rírin. Bí mọ̀nàmọ́ná bá ṣe bí ọká, kì í ṣọká. Bí sèbé bá ṣe bí erè, kì í ṣerè. Ẹni tó jọ mí kò lóhùn mi lẹ́nu, ẹni tó lóhùn mi lẹ́nu, òun ò tiẹ̀ jọ mí rárá. Bó o bá rẹ́nìkan tó ń sọ̀rọ̀ tó sọ pé ó jọ Dr. Lékan Sàlámì, ó wá send owó sí i, àbó bá dá nǹkan pọ̀, you are on your own. Orúkọ mi òun náà ni mo ti dá fún wa yẹn, Dr. Lékan Sàlámì. Ní tèmi máa ń ṣe ní orí social media, òun náà ni pé mo máa ń sọ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ má jẹ́ ká kọ àwọn nǹkan táwọn baba ńlá wa tó ń lò kó tó di pé òyìnbó gbé ẹ̀sìn dé, ẹ má jẹ́ ká pàtì. Àwọn nǹkan tí Ọlọ́run tí ó fún àwa nìyẹn. Àwọn òyìnbó wọ́n wà pẹ̀lú àwọn nǹkan tiwọn tó ń ṣe wọ́n láǹfààní. Àwa náà, Ọlọ́run fún wa ní àwọn nǹkan tiwa. Nǹkan tòyìnbó ó máa ń dá nǹkan míì lẹ̀ sí wa lára, ṣùgbọ́n ó máa ń ṣe dáadáa lára àwọn òyìnbó. Nǹkan tí wá ń bí, Ọlọ́run dá wa torí ẹ̀ ni, Ọlọ́run sì dá àwọn nǹkan náà torí tiwa ni. Ẹ má jẹ́ ká fi sílẹ̀. Kó tó di pé òyìnbó wọ àárín wa débi pé wọ́n ń colonize wa, òun náà ni Ọlọ́run ti fún àwọn baba ńlá wa ní àwọn nǹkan tó máa máa lò fún àrùn tiwa níbí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá rí pé a lo àwọn nǹkan òyìnbó, a rí i pé tó bá ṣe ìwòsàn kan, á tún dá nǹkan míì ságọ̀ọ́ ara wa ni. Fún àpẹẹrẹ, tí ọmọ Yorùbá tó bá mu àgbo tó jẹ́ ti Yorùbá, pàápàá jùlọ àgbo ẹ̀jẹ̀, a rí i pé kò ní rí bákan lára wa. Ṣùgbọ́n tá a bá lo òògùn ti àwọn òyìnbó tó jẹ́ òògùn ẹ̀jẹ̀, a rí i pé yóò máa kùn wá lóorun. Kódà àwọn náà kọ sí lára pé tó bá lo òògùn yìí, má operate engine kankan. Torí wọ́n ti mọ̀ pé tó bá ṣe ń lò ó, á máa kùn ẹ́ lóorun. Ìgbà táwa tí ń lò ó tó ti ń kùn wá lóorun yẹn, ẹ jẹ́ ká fura. Kí ló dé tí àgbo tiwa tí ò máa kùn wá lóorun? Ohun tí mo fẹ́ sọ nípa ẹ̀ òun náà ni òògùn ìwòsàn àrùn kan tó ń pè ní ìpákè. Àrùn yìí ló máa ń fà á tí ẹpọ̀n ọkùnrin ẹyọ kan á tóbi jù kan lọ, àbí kí méjèèjì kó tiẹ̀ wá tóbi. Kí ni Yorùbá máa ń ṣe sí i kó tó di pé òyìnbó dé? Mo kí gbogbo wa, ẹ jẹ́ kí n polówó ohun tí mo torí ẹ̀ wá sí orí social media gangan. Èmi wá sórí social media láti polówó ẹgbẹ́ kan, Association of Africa Tradition and Culture lórúkọ ẹgbẹ́ náà. Dr. Lékan Sàlámì òun náà sì ni Ọlọ́run fi ṣe olórí fún ẹgbẹ́ náà àti olùdásílẹ̀. Ohun tá à ń ṣe nínú ẹgbẹ́ náà ni pé ká máa kọ́ra wa ní lílò ewé àtegbò. Kì í ṣe irú àwọn group orí Facebook tó ń lura wọn jìbìtì o. À ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tí ìjọba lọ́wọ́ sí, tá register lọ́dọ̀ ìjọba, tó ń ṣe bẹbẹ, tó ń sọ ọmọdé di olóríire, tó sì ń sọ àgbàlagbà di olóríire, táwọn èèyàn ti jẹ àǹfààní oríṣiríṣi látara ẹ̀. Ẹlòmíà ní pé òògùn tó bá jógùn gidi, wọn ò ní gbé wá sí orí social media. Daddy wa, mummy wa, ibi tó yé yín mọ́ òun náà nìyẹn. Ẹni tó bá mọ̀ pé ayé ti lajú débi pé gbogbo iṣẹ́ ó ti dórí social media, kò ní máa bá wọn sọ irú eléyìí. Kápẹ́ńtà, wọ́n ti gbé iṣẹ́ wọn sórí social media. Tailor, iṣẹ́ wọn ó wà lórí social media. Kí wá ló dé tí òògùn ìbílẹ̀ ò ní dórí social media? Ẹnìkan ó tiẹ̀ sọ nínú group kan, wọ́n máa ń pe group náà ní group Ògùn Fẹ́ràn. Group náà wà lórí Facebook. Jìbìtì tó wà ńbẹ̀ ó tó 99%. Wòlíì kan wá sọ̀rọ̀ kan ńbẹ̀. Wọ́n ní tó bá ti yẹ̀ ní ẹ̀yìn ògùn Túdè lẹ lè rí lórí social media. Ṣùgbọ́n irọ́ bàǹtàbàǹtà ó ní ọ̀rọ̀ yìí. Wòlíì yẹn gangan fúnra ẹ̀ náà, bóyá òun náà inú ẹ̀ ò kí ń dùn báwọn èèyàn ṣe ń bá iṣẹ́ oríṣiríṣi pàdé. Ṣé rí ayé ti lajú? Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ láyé àtijọ́ nípa báwọn baba ńlá wa bọ́n ṣe máa ń gbé àwọn àṣírí yìí pamọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù, wọ́n ti kú pẹ̀lú àwọn àṣírí yìí tí ìyà sì ń jẹ àwọn ọmọ wọn. So torí ẹ̀ ní kálukú ẹ̀ òun náà ṣe máa ń sọ ọ̀rọ̀ àṣírí lórí social media. Dr. Lekan Salami ó ti bá iṣẹ́ jìnnà láti 2016 náà láti ń sọ báyìí. Látòrí Facebook láti bẹ̀rẹ̀, ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ mọ̀, òun ló ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ogun ìpákè tí mo fẹ́ sọ fún wa, òun náà ni tí ìpákè bá ń ṣe èèyàn, ẹ jẹ́ ká wá ata àjọsìn, ẹ jẹ́ ká kó sínú kẹ́ẹ̀gì 5 litres. A lè gún, a sì lè má gún, ká ata àjọsìn kó ṣáà ti wà ní inú kẹ́ẹ̀gì 5 litres, nítorí pé ata yẹn náà fúnra ẹ̀ ó kéré, kò ju kékeré báyìí lọ. A lè ra bóyá bí oní ₦200 ká kó sí inú kẹ́ẹ̀gì. Well, a lè ra jù bẹ́ẹ̀ lọ, a sì lè má rà tó bẹ́ẹ̀. A lè ra oní 200 yẹn ká tún ṣẹ́ díẹ̀ kù, nítorí pé bàbá ṣe fẹ́ kó pọ̀ tó, òun ló matter. Tá bá ti kó síbẹ̀, ewé kan wà tí Yorùbá máa ń pè ní ewé ẹ̀gẹ́lẹ̀. Ewé ẹ̀gẹ́lẹ̀ yìí á wá gún tí ó kúnná. Ata àjọsìn tó wà nínú kẹ́ẹ̀gì 5 litres yìí, á wá da ewé ẹ̀gẹ́lẹ̀ tá lọ̀ àbí tá gún kúnná yìí, á dà lé lórí. Tá bá ti dà lé lórí, ẹ jẹ́ ká da ọtí sí i. Ká wá gbé pamọ́ fún ọjọ́ 3 kó toró dáadáa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹni tó bá ń lò ó, tó bá jẹ́ pé ó ti ní ìpákè, ìpákè náà á wòsàn. Tó bá sì jẹ́ pé kò tíì ní, kò ní ní. Gbogbo ìwọ tí o wá ń gbọ́rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣe fídíò lórí social media. Tèmi yàtọ̀. Gbogbo ìgbà ni máa ń sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í believe, àyàfi ọjọ́ tó bá bá mi dòwò pọ̀. Tó bá rí pé àwọn sọ pé àwọn fẹ́ fún mi lówó kan, mo ní mi ò fẹ́. Ìdí tí mi ò fi kí ń fẹ́ ni pé ọ̀tọ̀ ni tèmi ń polówó, ọ̀tọ̀ ni tẹ̀yin ń wá. Mi ò polówó kẹ́ lè máa béèrè òògùn oríṣiríṣi lọ́wọ́ mi. Ẹlòmíràn ní ẹ jọ̀ọ́, òògùn kìíní kan mò ń wà. Àwọn tó wà lórí Facebook lèèyàn máa ń bi nírú yẹn, àwọn babaláwo Facebook. Ṣùgbọ́n tèmi ń ṣe òun náà ni pé ẹ wá nínú ẹgbẹ́ Yorùbá, ẹgbẹ́ tí mo dárúkọ yìí, Association of Africa Tradition and Culture, ọmọ Yorùbá ló wà fún. Àní pé ká máa fi rántí ilé, àwọn nǹkan táwọn babaláwo wa tó ń lò kó má parun. Ẹ̀yà kan kó kàn má kú gìrì wá, wípé wá kó Yorùbá lẹ́rú, ní tèmi ń sọ nìyẹn. Kì í ṣe pé kí ẹ máa send owó sí mi torí pé ẹ fẹ́ gba òògùn kan. Ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ẹ kàn sí mi lórí WhatsApp number mi. Ẹ má pe nọ́mbà mi, message ní kẹ́ send lórí WhatsApp. WhatsApp number mi ní 08028565188. Á dára fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.